Ẹ kú ìrọ̀lẹ́ gbogbo ẹ̀yin ọmọ bíbí káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mo kí yín. Ọlọ́run níbikíbi tí ẹ bá wà, gbogbo ohun tí jẹ́ àìsàn, Ọlọ́run ò ní fi ṣe yín, Ọlọ́run ò ní fi ṣe ọmọ yín. Lénìí inú mi bàjẹ́ díẹ̀ torí pé àbúrò mi tí ẹ̀ ń rí ní apá òsì mi yìí, mo rí i ní bí oṣù 3 sẹ́yìn. Mo ṣáà kàn rí wípé ó rù, ó wá tọrọ owó lọ́wọ́ mi. Mo wá wò pé àwọ̀ ìyà ò sí lára ọmọ yìí. Mo wá pè é, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ó wá ṣàlàyé fún mi pé òun máa ń sick ni. Kò síbi tí mummy òun ò ti gbé òun dé. Gbogbo nǹkan tí mummy òun ní ni wọ́n ti tà. In fact, ó gba omijé lójú mi níjọ́ yẹn. But níjọ́ tí mò ń sọ yìí, kò sí much lọ́wọ́ mi rárá rárá. 11,000 lówó tó kù lórí account mi. Mo wá ní kí ọmọ mi kó lọ gba 10,000 wá nínú 11,000 yẹn. Mo wá kó 10,000 yẹn fún un. Mo wá ní fóònù ẹ dà, mo fẹ́ mọ mummy ẹ̀. Mummy ẹ̀ ṣáà wà láyé, ó ní wọ́n wà láyé, ó láwọn náà wọ́n ń sáré káàkiri nítorí tiwọn. Ok, mo fẹ́ mọ mummy ẹ̀. Fún mi ní, ó wá ní àwọn ò ní ná, òun ò ní fóònù. Ah, ó ní fóònù, ok. Mo wá mú ìwé kan, mo wá kọ nọ́mbà tèmi sí pé tó bá ti délé fún mummy ẹ̀ pé orí ẹnìkan o, tó ṣe pé ó possible kọ́lọ́run dẹ̀ lò fún ẹ o, pé mo ní kí wọ́n pè mí. Tán bá pè mí, ń ló better kí èmi àtòbí ẹ máa jọ ní àjọsọ lórí ọ̀rọ̀ gbogbo ọ̀nà tọ́lọ́run bá máa kọ́ wa láti gbà lórí ẹ̀. N tí mò ń sọ yìí ti lé lóṣù 3. Mo retí títí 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 kò pè mí. Kò dẹ̀ ní fóònù kankan tí mo lè pè sí. Kì í dẹ̀ ṣe pé níṣe ló fún mi ní fóònù pé ah, fóònù mummy lélẹ̀. Láì pé ó sọ pé mummy náà ti ta fóònù ńgbà yẹn. Ah, pé ńgbà mo ní okay, tí ọmọ nọ́mbà mummy ẹ̀ lórí náà ti ta fóònù wọn. Orí òun náà wọ́n rán lé. Gbogbo bó ṣe ń sọ̀rọ̀, ó ṣáà ń jẹ́ kí n mọ̀ pé alábíamọ ni ìyá òun, gbogbo bí yẹ, gbogbo wàhálà ilé ayé tí màmá ẹ̀ ń ṣe káàkiri lórí ọ̀rọ̀ ẹ̀. Ó ní gbogbo nǹkan tí màmá òun ń lé láyé ń sìn lọ́wọ́ orí ọ̀rọ̀ òun ni. Gbogbo ń tán ní orí òun náà tà sí. So àwa ríra mọ́ mi mọ́ bí tí mo lè pè sí. Ẹ má bínú pé ọ̀rọ̀ mi ń gùn. So ó wá di ní àárọ̀ yìí ni mo bá rí call yẹn, mo bá gbé, òun ló kọ́kọ́ sọ̀rọ̀. Ló bá ní à, ẹ ṣé ẹ, ó ṣáà kí mi, ẹ ṣé ọjọ́. Mo ní kí ni mo ṣe o? Ó ní èmi ni ẹni tẹ́ rí ní ọjà Àbájọ yẹn, tẹ́ fún ní 10,000. Ah, àti mo fún 10,000. Èèyàn tí mo fún 10,000 bẹ́ẹ̀ yẹn ò pé méjì. Mo ti wá, ọkàn mi ti wá lọ bẹ̀ pé ọ̀rọ̀ ẹ̀ mo wá ní ah, láti iye ọdún yìí kí ló dé tó pè mí? Wá ní kí n má bínú pé mummy òun tí mo ní mo fẹ́ rí, wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀. Wọ́n á wò pé ah, lẹ́yìn oṣù 3, ó ti ń lọ bí oṣù 4 gan. Màá ní okay, kó gbé fóònù fún mummy ẹ̀, ló bá gbé fóònù fún wọn. Àṣé fóònù, ó dà pé wọ́n lẹ́nìkan ti bùn mummy ẹ̀ ní fóònù kékeré kan tá ń lò. So fóònù yẹn náà fi pè mí. Mo wá kí wọn, mummy, bó o lẹ ṣe jẹ́ sí wọn láwọn nìyá ẹ̀. Ah, mummy, kí ló ṣẹlẹ̀ láti ọjọ́ yìí pé báyìí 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 mo ní kó bá yín sọ̀rọ̀ pé kẹ́ ẹ pè mí. Wọ́n ní à kò jíṣẹ́ fáwọn. Pé kódà níjọ́ yẹn àwọn rántí pé níjọ́ yẹn, tipátipá làwọn fi rí 6,000 gbà nínú owó tí mo fún yẹn. Pé àwọn tiẹ̀ pé for the first time àwọn bínú lù ú níjọ́ yẹn. Torí àwọn ò kí ń lù. Báwọn bínú lù ú níjọ́ yẹn. So pé kò dẹ̀ sọ nǹkan kan fáwọn débi pé àwọn máa mọ̀ pé àwọn need láti pe ẹnì kankan. Àti pé gbogbo àyẹn náà kò sí fóònù náà lọ́wọ́ àwọn náà. So but inú mi dùn pé ó jẹ́ ọmọ alálùbáríkà tó fi tí nǹkan kékeré tí mo kọ fóònù nọ́mbà mi sí níjọ́ yẹn tí ò fi sọnù títí di òní tán lè pè mí láti bí oṣù 4. Ó jẹ́ nǹkan dùnnú, ó jẹ́ nǹkan ìwúrí fún mi. Ṣùgbọ́n to my surprise, mi ò bá ọmọ yìí báyìí nígbà yẹn. Lóòótọ́ téèyàn bá rí, èèyàn mọ̀ pé ọmọ yìí ó rù lójú, èèyàn mọ̀ pé ó rù. Ṣùgbọ́n mi ò rí báyìí, mi ò rí báyìí. So bí mo ṣe wá débí ńsìnyí, ìbànújẹ́ ló jẹ́ fún mi pé ah, kò tiẹ̀ sí improvement, nǹkan worst sí ni. So mo ní mo ṣe decide pé okay o, ẹ jẹ́ kí n kúkú ṣe fídíò kékeré yìí kí n fi wá bí a ṣe Bá ṣe bá àwọn èèyàn sọ̀rọ̀ táwọn èèyàn ràn wá lọ́wọ́. In fact, ibi inú yàrá wọn ni a jókòó sí, yàrá ọ̀dọ̀ wọn tó ń sùn gangan ńlá wa yìí. Fóòmù tí mo fi ẹ̀yìn tì í, wọ́n ní ẹnìkan ló fún àwọn táwọn fi ń sùn. Ibi inú yàrá tá a wà yìí, boys quarter ni níbi ẹ̀yìn upstairs kan. Wọ́n ní ẹnìkan ló ní sáwọn á lè manage boys quarter tó gba bí fáwọn. So bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n ń fẹ́ máa sunkún. Mo dẹ̀ ń calm wọn down, ẹ má sunkún, gbogbo nǹkan láyé ọwọ́ Ọlọ́run ló wà, because tí ò bá jẹ́ pé Ọlọ́run ní nǹkan kan fi mí ṣe nínú mọ̀lẹ́bí yìí, kò yẹ kí ọmọbìnrin yìí, kò yẹ kí ó tiẹ̀ rí nọ́mbà mi mọ́, débi pé yóò tó wá pè mí, yóò tó wá bá mi sọ̀rọ̀ bó ṣe bá mi sọ yìí, pé ìgbà tẹ́mi ti retí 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 tí mi ò rí nọ́mbà, tí mi ò rí kankan, lèmi ti gbàgbé lórí ẹ̀. So ẹ wá jẹ́ kí n kọ́kọ́, mummy ni wọ́n á rí àlàyé ṣe fún wa dáadáa, ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àbúrò mi yìí náà. Mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Àbúrò, mo fẹ́ kó sọ̀rọ̀ òkè káwọn èèyàn lè gbọ́ nǹkan tó ń sọ dáadáa.
Bẹ́ẹ̀ ni sà.
Níjọ́ tó o rí mi yẹn,
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó o délé tí o ò fún mummy nọ́mbà yẹn pé mo ní kí wọ́n pè mí?
Tí mo ṣe délé lọ́jọ́ náà, tí mo bá ní pé kí n sọ fún wọn wípé mo pàdé ẹnìkan tí wọ́n fún mi ní nǹkan báyìí báyìí, wọ́n lè bínú. Kán sọ pé Bẹ́ẹ̀ni, wọ́n láwọn ò fẹ́ kí n máa tọrọ nǹkan káàkiri.
Torí pé wọn ò fẹ́, wọ́n láwọn ò fẹ́ kó máa kó tọrọ bárà káàkiri.
Torí ẹ̀ àyà mi wá ń já àti fún wọn ní Owó yẹn.
owó yẹn.
Tí n bá ní kí n sọ pé mo tọrọ rẹ̀, wọ́n lè nà mí ṣe léṣe pé kí ló dé tí mo fi lọ tọrọ rẹ̀, torí rẹ̀ ni.
Téèyàn bá ní náà ń gbà míì, èèyàn máa ń tọrọ. Ọlọ́run ò pín dọ́gba. Àwọn tó bá ní náà ni ó dẹ̀ ṣe fún ẹni tí ò ní. Àwọn tó bá ní náà ló máa ṣe fún ẹni tí ò ní. Bó ló ṣe wá rántí mi lénìí?
Nǹkan tó jẹ́ kí n rántí yín lónìí, òun ni wípé bí mo ṣe jókòó, torí mo lọ sí church lánàá. Nǹkan tó jẹ́ kí n wá rántí tí wọ́n fi ṣàdúrà fún mi, torí ọpọlọ mi ò tíì settle dáadáa pé ìgbà míì màá ti ṣe nǹkan tí ò dáa tán Kí n tó mọ̀.
kó tó mọ̀.
Tí n bá ti wá mọ̀, ojú mi ó wá já. Èmi náà ò ní mọ nǹkan tí màá ṣe mọ́. Ìdààmú ó ti dé bọ́tà mi pé à, irú kí leléyìí báyìí? Àti wá sọ wípé nǹkan tí mo ṣe yìí kò dáa, kò ní yé èmi náà. Màá mọ sọ wípé ṣé èmi náà mo ṣe nǹkan báyìí? Ṣé èmi náà mo ṣe nǹkan báyìí?
Olúwa o.
Ìgbà tí mo wá lọ prayer lánàá, tí mo jí, tí mo ṣe bí wọn nǹkan ọpọlọ, torí mo ti fẹ́ pè yín tẹ́lẹ̀, mọ̀ pé ẹ ti sọ fún mi wípé tí mi bá ti lè rí mummy mi bá, tẹ́ ẹ̀ bá ti lè rí wọn bá sọ̀rọ̀ pé kí n má pè yín lọ́jọ́ yẹn tẹ́ ẹ sọ fún mi.
Bẹ́ẹ̀ni.
Àyà mi wá ń já àti sọ fún wọn pé ẹni báyìí láwọn fẹ́ bá yín sọ̀rọ̀, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀. Àmọ́ àti sọ, ọpọlọ mi ò tíì ṣe. Tọ́pọlọ mi bá tún wálé, àtúnrántí àárọ̀ yìí tí mo wá pick, mo wá fi ní jẹ́ ń pe ẹni yìí wò ná, torí wọ́n ti sọ pé àwọn ò gbé mi lọ sí ilé ìwòsàn tẹ́lẹ̀.
Mo fẹ́ lọ sí hospital.
Wípé jẹ́ ń pè wọ́n wò bóyá wọ́n tiẹ̀ gbé, torí mo ti pè yín tẹ́lẹ̀, ẹ gbé láàrin ìgbà kan. Mo tún wá wò pé wò ó, jẹ́ n fi wọ́n lẹ̀ bóyá mo fẹ́ ṣe mí láàánú. Mo wá rí pé à, jẹ́ n pè wọ́n láàárọ̀ yìí, torí ẹ̀ mo fi pè yín.
Mo ní nọ́mbà ẹ lọ́wọ́. Ọ̀dà ẹ̀yin èèyàn, mo rò pé ẹ ti gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu àbúrò mi yẹn. Ó ní òun lọ sí church lánàá, wọ́n wá ṣe prayer òun fún òun lánàá, orí òun wá wálẹ̀, òun wá rántí pé ah, ó yẹ kí n pe ẹni yìí. Mo fẹ́ kí gbogbo yín náà máa rí ni pé tí ó bá tí ì ṣeé ṣe, Ọlọ́run ò tí ì lọ́wọ́ sí ni. Tọ́lọ́run bá ti lọ́wọ́ sí nǹkan, adùn ṣe bí ntọ́lọ́run lọ́wọ́ sí, aṣòro ṣe bí ntọ́lọ́run ò lọ́wọ́ sí. So ó ṣe jẹ́ pé lánàá pẹ̀lú prayer, pẹ̀lú pé wọ́n ṣe prayer fóun yẹn, ó ṣe òun gan ràn sí, òun gan sọ sí pé orí òun wá wálẹ̀, òun wá rántí mi. Now ẹ ìgbà tí mo débí lẹ́ẹ̀kan, ibo ló sọ fún mi pé kí n gbọ́ sọ fún mummy ẹ pé kí wọ́n jẹ́ ọ lọ lónìí?
Mo ní kán jẹ́ kí n lọ sí prayer, wọ́n wá ní kò sówó kankan lọ́wọ́ àwọn tí màá fi wọkọ̀ lọ. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò bá wù mí lọ, àwọn náà máa force mi pé ó yá lọ, tí màá ní mi ì lọ, mi ì lọ sẹ́ẹ̀.
Àmọ́ ó wù mí látọkàn mi, mo sáà ń dá wọn láàmú látàárọ̀, ẹ jẹ́ ń lọ, ẹ jẹ́ ń lọ. Aago 5 náà bẹ̀rẹ̀ program. Kódà tí mo bá gbéra nísìnyí, màá débẹ̀, màá bá prayer. Àmọ́ wọ́n ní kò sówó ọkọ̀ lọ́wọ́ àwọn tí màá fi wọ mọ́tò lọ.
Kí má bínú, kí ni àpẹẹrẹ tó rí lẹ́nu ìgbà tó ń lọ síbi prayer yẹn? Kí ni àpẹẹrẹ tó rí?
Ìgbà tí mò ń lọ síbi prayer yìí, torí lánàá mo yàgbẹ́ kan sára lánàá, gbogbo ìwà mọ nǹkan tó wà nínú ìgbẹ́ yẹn, ara mi sì, gbogbo ara mi ló weak tó jẹ́ wípé n lè dìde, n lè ṣe nǹkan kan. Mo sùn tó jẹ́ wípé lánàá mo sùn. Àwọn tó wá wà níbẹ̀ tó wá fún mi ní ìró tí mo ró wálé, kálukú sáà ń wò mí pé kíni. Wọ́n wá ní o ò gbọ́dọ̀ má wá lónìí o, o gbọ́dọ̀ wá lónìí. Torí ẹ̀ ọkàn tèmi náà ti wá wà níbẹ̀ pé àní màá lọ níṣẹ́ tí nǹkan fi lè change lára mi, tó jẹ́ wípé mò ń sọ̀rọ̀ báyìí, gbogbo inú mi ti ṣẹ́lera wọn. Mo dé báyìí, mo sáré jẹun ni, mo sáré jẹun ni. Torí ẹ̀ mo fi ní mo dandan dandan o, màá lọ lónìí torí 30 days náà fẹ́ fi ṣe. Wọ́n ti bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ tó lọ, kémi náà jàǹfààní yòókù torí mo rí yàtọ̀.
Torí o rí yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn, ṣe rí n tá à ń sọ nìyẹn o. Ṣé ẹ mọ̀ pé àwọn tí wọ́n ní church yẹn tàbí àwọn tí wọ́n ń ṣe àdúrà ń bẹ̀, ṣé ẹ mọ̀ pé wọn ò sí bí sìn tá a máa ní orójú wọn ló ṣe ń sọ dáadáa nípa church yẹn? Mọ́mí, ẹ má bínú, ẹ máa sọ̀rọ̀ o. Ló ṣe ń sọ nípa church yẹn tá a máa ní bóyá nítorí pé orójú wọn ló ṣe ń gbèsè wọn lẹ́yìn. Wọn ò sí bí o. Ibi tó ti fẹ́ lọ church yìí sí bí báyìí, ó tó bí ibo ló pé church yẹn? Alálùbọ́sà. Alálùbọ́sà sí bí ó sì máa tó bí 8 kilometre torí kí lorúkọ ibi tá a wà yìí? Mọ̀lété la wà yìí. Alálùbọ́sà níbi tó fẹ́ lọ. Àwọn tó bá use mọ́ bàtà dáadáa wọ́n mọ̀. So ìdí nìyí tí mo fi máa ń sọ wípé àwọn èèyàn kan sì wà nínú àwọn wòlíì Ọlọ́run tí Ọlọ́run sì ń lò. Wọ́n wà nínú àwọn mùsùlùmí, wọ́n wà nínú àwọn Kìrìsìtẹ́nì, wọ́n wà nínú àwọn alábàáláyé, wọ́n wà nínú wọn. So tí Ọlọ́run sì ń lò wọ́n lójú méjèèjì. Èyí náà gbọ́ nǹkan táàbúrò mi sọ yìí. Ṣé mọ̀, ó lóun rí yàtọ̀ lágọ̀ọ́ ara òun ló fi wo òun pé wọ́n ti ṣọ̀sẹ̀ kan bọ́ sẹ́yìn oṣù kan náà dẹ̀ fẹ́ ṣe kóun náà jẹ àǹfààní ìyókù. So mo sì tún fi gbogbo ẹnu sọ wípé ẹ má jẹ́ á condemn gbogbo ẹlẹ́sìn tán. Gbogbo ẹlẹ́sìn kan kọ́ ló ya ìdìgbòlù, gbogbo ẹlẹ́sìn kan ló yọ lórí burúkú, gbogbo ẹlẹ́sìn kan ni kì í ṣe èèyàn. Àwọn tó jẹ́ èèyàn nínú wọn pọ̀ rẹpẹtẹ, wọ́n lè má pọ̀ tó àwọn tí ò jẹ́ èèyàn, ṣùgbọ́n a lè máa condemn gbogbo wọn papọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, mo tún wá, èmi náà tún wá bẹ Ọlọ́run pé kọ́lọ́run jẹ́ kí alàgbà tó ń ṣe kinní yẹn kó tẹ̀síwájú nínú iṣẹ́ Olúwa, kọ́lọ́run dẹ̀ bá mi ró lágbára. So mọ́mì, ẹ má bínú mọ́. So ẹ̀yin ló kù tí ẹ máa sọ̀rọ̀ ń sìn. Ní kí báwo ni kinní yìí ṣe bẹ̀rẹ̀ mọ́?
Yes, sir. Ó bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ pé ó ń lọ school, ń lọ school, ń lọ school. Ó kàn ṣàṣàdédé ń rù, ń rù, ń rù, ń rù, ń rù nígbà yẹn. Àwọn èèyàn bá sọ pé à, bẹ́ẹ̀ sì mọ́mọ́ yẹn lọ sí hospital. Mo ní à, gbogbo ohun tí mò ń tà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ti tán, kò sí nǹkan kan mọ́ tí màá fi mu lọ sí hospital, àti pé tí màá lọ ra oògùn fún ni. Wọ́n bá ní kí n sá pé n sá mú lọ sí hospital ni. Mo sì lọ hospital nígbà tó yẹ pé òun ló wú gbogbo nǹkan yẹn lẹ̀ ni. Wọ́n bá ní fún wọn lábẹ́rẹ́, wọ́n fún un lómi ńjọ́ yẹn. Sáré pé mu mi, ó mu mi, ó mu mi. Nígbà tá a délé ńjọ́ Sátidé yẹn tó dijọ́ Monday tá a lọ, àti ẹ̀ tí ì lè dúró kúrò nílé rárá rárá, mi ò bá lè dá dúró mọ́, mi ò lè dá jókòó mọ́. Ah, ní mo fẹ́ ṣe báyìí, ẹni tó sì fún wa ní nǹkan kan tá a jẹ lálẹ́ àná, ṣé tí wọ́n á lọ yáwó ní Báyìí ẹ̀gbọ́n ẹ̀ kan ṣe wá nìyẹn.
ọwọ́ ẹ̀ ni.
Ẹ̀gbọ́n ẹ̀ kan bá dé bá ní à, òun ti ní kọ́lọ́kadà kan mọ̀ bọ̀, àwọn ò bá wa ń bẹ̀, àwọn ò bá wa ń bẹ̀. Bá a ṣe lọ nìyẹn. Ẹ̀gbọ́n ẹ̀ kan sì ń ṣe POS nígbà yẹn, òun náà bá sáré lọ ta gbogbo àwọn kinní owó ẹ̀. Nígbà tá a débẹ̀ tó jẹ́ pé owó ńláńlá ni láwọn ò fi ṣe àwọn àyẹ̀wò. Ọmọ yẹn gan kò rí POS yẹn ṣe mọ́ di òní elénìí. Làṣà wà ń bẹ̀, làṣà bẹ̀rẹ̀ sí ní lọ sí alábẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní bọ̀. Nígbà ó yá tí wọ́n ṣàwọn àyẹ̀wò yẹn, bá ní pé ìtọ̀ ṣúgà ni ó ń dà láàmú títí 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 apẹ́ ń bẹ̀. Nígbà tó yá tí wọ́n fẹ́ dá wa lẹ̀, ọjọ́ tí wọ́n fẹ́ dá wa lẹ̀ gangan gan.
Mọ́mí, ẹ má sunkún, ẹ má sunkún.
Ẹ̀jẹ̀ lára rẹ̀ mọ́. Àwọn kan bá tún dìde àánú bẹ̀. A tún gbẹ̀jẹ̀ méjì lọ́jọ́ yẹn. Ibẹ̀ làwọn kan tí wọ́n ń dáhùn sọ pé à, tẹ́ ẹ bá ti délé, ẹ má wòran o, ẹ yá máa lọ prayer pẹ̀lú ẹ o, pé ọmọ yìí kéré ju ti tó ṣe lọ Nígbà tá a sì délé, kó tó di pa á délé, àwọn tí à ń gbélé wọn, Room and parlour là ń lò ìsàlẹ̀ ńbẹ̀ yẹn.
Tó ṣe lọ o.
Wọ́n ti ní ká jáde, mo lọ bẹ̀ wọ́n. Wọ́n ní ká sá kẹ́rù wa jáde ni. Mo ní ẹ jẹ́ kí n máa lo ẹyọ kan. Tí n bá lo ẹyọ kan, nígbà tó bá yá, màá máa san owó 10,000 tó wà lọ́wọ́ mi nígbà yẹn. Mo sá fún ẹnìyẹn, wọ́n sá ní ká wá kẹ́rù. Wọ́n sá lọ fẹjọ́ mi sá kó àwọn ènìyàn sá ń sùn káàkiri, sùn káàkiri. Ibi tá a ti ń sùn káàkiri, ọ̀rẹ́ mi kan, kọ́lọ́run mọ́tò àṣírí ẹ̀, kọ́ mọ́tò àṣírí gbogbo ẹ̀yin náà. Ìyẹn bá ní kí n gba bus quarter kan. Bus quarter yẹn tá a sì wà nú. Gbogbo wọn bá toilet tán kankan bí ẹnu ọ̀nà wa náà ni ló máa ń Bus quarter yẹn lélẹ́yìí tá a wà lénìí.
Òkè, ṣé bus quarter yẹn lélẹ́yìí?
Ń sáré fọ gbogbo ẹ̀ kó. So ọmọ yẹn sáà ń di pé ó ń gbádùn, bó ń gbádùn, bó ń gbádùn, fàdúrà sí i. Kíní yẹn ò fẹ́ ṣe mọ́ tààrà ńgbà yẹn. Nígbà ó sì tún yá, tó bá tún di pé ó tún change, tó bá tún lọ wùwà oníwà. Ẹni obìnrin Yíbò kan ló ní à kí n ká lọ, ká lọ church mi pé máa tẹ̀lé òun ní à. Bó wà ní ìṣesí báyìí ní ìsìn, bó ní ìṣesí ẹnu mi àlájá. Ó ní à, ó ní ẹ ká lọ ní síbẹ̀ yín, ẹbí ọmọ yín ni, ọmọ tó dáa báyìí. Ẹ má jẹ́ kó ọmọ ẹ̀bọ́n ọmọ yín lọ́wọ́ nǹkan kan. Bá sì tẹ̀lé wọn lọ, lábá lọ, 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 lọ. Ọlọ́run sì ní kí kárí yàtọ̀ ńgbà yẹn títí, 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 títí. Nígbà ó yá ni ò bá lọ mọ́. Nígbà tí ò lọ mọ́, lóun ò lọ mọ́ nǹkan kan, èmi náà bá fi lẹ̀. Tó bá di pé ó bá tún wá change sí nǹkan míì, ọ̀tọ̀ ní tá à ń fojú iná tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀tọ̀ ní tó change. Tó bá ti wá bòde, tó bá ti tọrọ bárà lọ káàkiri káàkiri, gbogbo bárà yẹn, ó ṣà wá jẹ́ bànújẹ́ ọkàn fún mi. Débi pé mi gan náà ò get ara mi mọ́. Mo sá kúrò níbí báyìí, mò ń sùn káàkiri. Níjọ́ mi mo ti kẹ́rù ẹ̀ síta tí mo ní mo yọ kúrò nínú àwọn ọmọ mi pé mi ò rí irú eléyìí rí. Níjọ́ sì ti pé wàhálà yìí ti wá pọ̀ jù tó jẹ́ pé èmi ẹ̀mí tèmi gan wá gan. Mi ò mọ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ ìgbésí ayé mi sí. Nígbà táwa di ní àná, ó lóun lọ sí prayer, báwo ni mo ṣe fẹ́ rówó? Àbúrò rẹ̀, ọmọ ìyá rẹ̀, ó ń ṣe birthday lánàá. Kò sówó kankan tí màá fi ra nǹkan fún ọ. Ẹni ọ̀rẹ́ ẹ̀ kan wá send 5,000 sí mi, màmá mi ní ẹ má jẹ́ n fi gbogbo ẹ̀ ra nǹkan tán. Ó sá fún mi ní 2,000. Ó fún mi ní 3,000, ó ra nǹkan 2,000. Àwa náà sá mú.
Ìyẹn àbúrò ẹ̀ tí wọ́n send owó sí lórí birthday, 5,000.
5,000.
Ó wá fún yín ní 3,000.
Ó wá fún mi ní 3,000, ó ra nǹkan 2,000. Pé òun náà mọ, òun náà wà fún àwọn ọmọ school àwọn. Ó sá fún mi 3,000 yẹn, wá fóun náà ní 800 pé kó fi wọ mọ́tò lọ. Bí tẹ̀ ní kó àtàbúrò ẹ̀ jọ lọ ni, èmi náà tó sáré lọ bí prayer kan, òun lọ kan. Bí ká jọ wá pàdé nígbà tá a bá dé. Nígbà mo dé ní nǹkan bí aago 5 lálẹ́ àná náà ní sẹ́ńjì tó kù lọ́wọ́ mi. Èmi náà tún sáré ra nǹkan kan tí mo sáré jẹ. Pé ebi ń pa mí, inú sì ń ta mí torí mo máa ń gbààwẹ̀ dáadáa pé ọjọ́ àná sì rè ọjọ́ Sunday pé kémi náà tiẹ̀ nísinmi díẹ̀. Mi ò rí bí kankan lọ mọ́, mi ò rí nǹkan kan tà mọ́. Gbogbo ẹ̀ ti dúró. Ojú sì máa ń tì mí tí mo bá gbé bùkátà lọ lé lónìí, tí mo gbé bùkátà lọ lé lọ́la. Wọ́n pè tó ń bọ̀ nù. Lára fi máa ń tì mí àti. Ṣùgbọ́n nígbà tó wá ní òun rí àwọn daddy wa wípé báyìí, báyìí, báyìí náà ṣe fóònù ní, à, ìjọ wa sọ fún mi láti jẹ́ tó irú ẹnu rẹ kò Òní, òní.
Òní yìí ló ṣẹ̀ sọ yẹn àbí lánàá?
Mo ní irú ẹnu rẹ ò jẹ́ mi ò mú òótọ́. Nígbà tó bá tán lọ tọrọ owó ní ìsìn tó kàn mọ́ bà mí ní ojú jẹ́ káàkiri. Àwọn míì tó bá ti mọ̀ mí tí wọ́n bá rí ọ ní ìsìn, bó ni mo, ojú wo ni mo fẹ́ máa fi wò wọ́n nǹkan kan. Níjọ́ mi ò lè lọ tọrọ owó nǹkan kan jẹ́ pé ibi tó ti tọrọ owó nǹkan náà ni ó ti lọ ra nǹkan jẹ lóríṣiríṣi nǹkan tí ó lọ rà jẹ, tí ì ní mọ̀ pé ó lọ ra nǹkan jẹ tí ń tún máa sáré gbé bí a ṣe dáná, tá a ṣe dáná tá a fi jẹun tí ì ní mọ̀ yóò dẹ̀ tí wọ́n ní ó mọ̀ jẹ yẹn, ibẹ̀ gangan ni ó mọ̀ wá tì sí, ibẹ̀ gangan ni ó wà lọ tó yẹ pé yóò wá yàgbẹ́ sára bó ṣe tó.
Bí a ṣe jẹun.
Yóò wá di pé yóò wá wá nínú ilé ní jẹ́ kí wọ́n fẹ́ mọ̀, ní ti sáré káṣọ yẹn, ní ti sáré fọ̀, màá máa jí láago 2 òru fọ aṣọ. Ní sáré máa fọ̀ wípé, à, mo jọ ń rí yẹ̀yẹ́ mi ń ta síbẹ̀síbẹ̀ náà wọ́n padà fi mí ṣe yẹ̀yẹ́ nínú ilé ni. Tí wọ́n tún ní bí mo ṣe ń gbé bus quarter tó àwọn lẹ́tà wọn nìyẹn. Lọ́ọ̀yà ti wá fún mi níwèé wípé àwọn tiẹ̀ fẹ́ ta nígbà yìí bóyá kí á jáde nǹkan kan làwọn ọ̀rẹ́ mi tún fi ń sáré káàkiri wípé bí àwọn ó ṣe ṣe nǹkan.
Wọ́n làwọn fẹ́ ta bí.
Wọ́n tiẹ̀ wípé wọ́n kò, wọn ò tún ṣe gbogbo bí ló ń jò.
Ẹ mo rí.
Ẹ tó a máa ń gbé báàfù sí.
Màá fi kámẹ́rà ṣẹ́ni gbogbo tá à ń sọ yìí, màá fi kámẹ́rà gbé táwọn èèyàn náà ó rí bínú ilé ìṣeré.
A máa fi Báàfù sí bíbá yìí tá a bá fẹ́ sùn.
Báàfù lẹ máa kó sílẹ̀ sódà tójò bá ń rán òjò yẹn máa dà sínú.
A kó àwọn tó máa ń pa wá.
Ah, Olúwa nínú yàrá.
Tó máa ń pa wá ní A ní ká mọ̀ tá a bá ti wá kó lónìí gan sẹ́yìn pé òjò ti dá pẹ́ bọ̀ ó ń kán níbi ibẹ̀ yẹn, ó ti bá fáànù kan tẹ́nìkan fún wa, ó ti bàjẹ́, ó ti rọ sínú ẹ̀. Àwa fi wá yọ, àwa fi wá káwọn tó bá ti wá dilẹ̀ mọ́, àwa káwọn kìnìún yẹn kó ń bẹ̀. Tá bá ti wá kó ń bẹ̀ pé kí wọ́n bá gbọ́ àwọn tá à ń fi tan náà bẹ̀ gan ni òjò yẹn ti Bó ṣe wá sọ lónìí pé ah, mo ní ọya gbé wá tó wà lórí fóònù mi, ó ní ẹnìkan ra káàdì fún mi lánàá kankan, ó bá pè wọ́n báyìí sí pé náà ni èsì gbé bó ṣe jẹ́ nìyẹn.
Ìbàjẹ́. Mummy, ṣe ní account?
Ẹ̀yìn l'account àwọn bí wọ́n ṣe máa ń ṣe.
So l'account?
Mi ì l'account.
Mi sì ní fóònù tí.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mà. Fóònù kéékèèké lè gbà láti.
Ilẹ̀ dẹ̀ ti sún sí ṣe kó ní Monday, ìrọ̀lẹ́ ti padà pátápátá. Mi ti ẹ̀ fẹ́ ká lọ ṣe physical kìíní, a sì lè a lè register sí báǹkì kan online, irú àwọn Opay nǹkan kan tí gbogbo ayé ń lò yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
A lè register ẹ̀ online tí owó sì máa wọlé sórí rẹ̀, torí pé mi ì fẹ́ kó jẹ́ pé tí wọ́n bá send owó sí mi, ìgbà tẹ́mi tẹ́ ẹ bá tó rí èmi, èmi náà ò kì í gbélé.
Yes sà.
Mi ì fẹ́ kó jẹ́ pé ìgbà tẹ́ ẹ bá tó rí mi ni màá tó lè fún yín lówó, nígbà tí ò sí ibi tí màá bá yín transfer ẹ̀ sí.
Yes sà.
So nǹkan tí mo fẹ́ ṣe ni pé màá, ẹ má bínú, ẹ sì sọ̀rọ̀ sí o, ọmọ kan fẹ́ sọ yẹn wípé n tó wù mí láti ṣe ni pé kí n open account lórúkọ tiẹ̀. So ó máa wá dá orúkọ yẹn ní nsìn, orúkọ tó fẹ́ ká fi open account yẹn, ó máa dá orúkọ yẹn. So àwa lọ fi orúkọ yẹn open account. Tá a bá ti open account ní kinní yẹn, ó kàn jẹ́ pé mi mọ̀ torí wọn NIN. So ní NIN?
Bẹ́ẹ̀ni.
O ní NIN?
Bẹ́ẹ̀ni.
Ó tiẹ̀ dá báyìí, ó dá báyìí. Kinní NEPA bill àbí nǹkan náà tó máa ń béèrè kò ẹ níyẹn. Ẹ má worry, àmọ́ ọgbọ́n tá a máa dá sí, bóyá a lo NEPA bill tèmi ni bákan kan. So àwa jẹ́ pé orúkọ rẹ gangan gangan ni a fi open account yẹn. So nọ́mbà, bóyá fóònù nọ́mbà tiẹ̀ tàbí fóònù nọ́mbà mummy, èyí tó bá máa ń wà tó máa ń tọ̀dọ̀ sí àbí. So àwa fi nọ́mbà yẹn la máa fi kíní alert, ibi tó alert ó ti máa wọlé, tí ó máa wọlé sí, nọ́mbà yẹn la máa fi sí. Ṣùgbọ́n n tó ń bà mí lẹ́rù tí mo fi ń wò pé bóyá àbá fi sọ̀rọ̀ mummy ni pé àwọn nǹkan tó máa ń da ẹ̀ láàmú, tó máa ń rí owó tó máa tún lọ máa fi jẹ rárá yẹn. So although a mọ̀ pé gbogbo ẹ̀ náà kì í ṣèwọ náà, kì í ṣèwọ náà, kò dẹ̀ sí tọ́lọ́hun, kò sí nǹkan kan tọ́lọ́hun ò lè ṣe láyé. Pé bó ti wulẹ̀ kí nǹkan burú tó, Ọlọ́run lè padà sọ́ di dáadáa. So nígbà tó jẹ́ pé mọ̀mọ́ tó bí èrè tí wọn náà dẹ̀ ti fẹnu ara ẹ sọ fún mi rí nígbà tí ò tiẹ̀ tí ì dà báyìí, tó sọ fún mi pé gbogbo nǹkan ni wọn náà ti tà. So pé gbogbo nǹkan ní.
Kan ló ń jò tí mo ta 100,000.
So kó sọ fún mi pé gbogbo nǹkan ni wọ́n, ìwọ ẹnu ara ẹ ló mi sáà tí ì mọ àwọn nígbà tó fi sọ. So mọ̀mọ́ yẹn náà ni tó ń mọ̀mọ́ yẹn náà Mọ̀mọ́ yẹn náà ló tó ń gbé ẹ, tó ń fọ ẹsẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀.
Ní mọ̀ pé ní kankan lọ́wọ́.
Ó ṣe jẹ́ ká lo orúkọ mummy. Mummy mọ̀ pé torí ọmọ wọn náà fi open account yẹn. Jẹ́ ká lo orúkọ mummy àti phone number wọn, kó jẹ́ pé àwọn ni wọ́n mọ̀ ọ́ láti tẹ́nìkan bá fún yín ní ₦1, báǹkì yẹn máa láti yín pé ₦1 kan ti wọlé o. So kì í ṣe pé nítorí èmi ẹ nídìí àti sọ fún mi kó tó di pé ẹ máa fi ntáwọn èèyàn bá lágbára àti fi ta yín lọ́rẹ. Ẹ nídìí àti pè mí, ẹ nídìí àti jẹ́ kí n mọ̀ kẹ́ tó máa lò. Ẹ mummy, iṣẹ́ wo lẹ̀ ń ṣe tẹ́lẹ̀ gangan?
Mo ń ta òrí.
Òrí.
Mo máa ń lo oko òrí ni. Bọ̀ nígbà tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ báyìí.
Tí gbogbo owó ti tán.
Mi ò lọ. Àwọn èèyàn tí wọ́n bá wá dé, wọ́n kàn fún mi díẹ̀ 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 pé kí tó bá lé kí n fi jẹun.
Olúwa, Olúwa. Ẹ àbúrò mi, kí lorúkọ ẹ?
Kausara.
Kausara, ò jẹ́ ń béèrè question lọ́wọ́ ẹ. So gbà pé kò sí ní tọ́lọ́run lè ṣe?
Mo gbà, kò sí ní tọ́lọ́run ò lè ṣe.
Èmi náà gbà pé àwọn ìwà kéékèèké tí mummy sọ pé òun hù yẹn, thank God wọn sọ pé òun jalè, wọn tí wọn ń bì kankan wálé pé ó jalè àbó gbé nǹkan wọn náà rí. Ṣùgbọ́n kí wọ́n fún ẹ ní owó, ìwọ náà dẹ̀ ti sọ reason tó fi ń ṣe bẹ́ẹ̀ pé mummy ẹ ò gbà kó o tọrọ. Tó o bá wá tọrọ, tó owó bá wà lọ́wọ́ ẹ, bó ló o lè kó hàn wọ́n nígbà tá a mọ̀ pé o ò ní ṣọ́ọ̀bù kankan tá a máa ní ṣọ́ọ̀bù yẹn ló ti mú, ló ti rówó mú bọ̀. So ń sìn mummy, ẹ̀yin náà máa wá ní sùúrù pẹ̀lú ẹ̀ torí Ọlọ́run.
Yes sir.
Ṣe rí bí ò tọrọ gan, táwọn èèyàn bá rí bó ṣe rò tó yìí, wọ́n lè fún lówó láì jẹ́ pé ó tọrọ gan. So ẹ má kà á kún pé kò gbọ́dọ̀, àwọn èèyàn gbọ́dọ̀ ṣe lóore. Ẹ fi ilẹ̀ life tí ẹ ló ń live. Àwọn èèyàn lóòótọ́, ẹ̀yin lè máa rí pé gbogbo àwọn tí wọ́n bá ti wá mọ̀ pọ̀ mọ́ mi ní ń kọ́. Ṣùgbọ́n mummy, tí àsìkò nǹkan ọba tó, èèyàn kì í ṣe o. Èèyàn téèyàn bá dẹ̀ tó gèlètè kì í mẹ́fìn. So ó wù mí kẹ́ ẹ dákun torí tọlọ́run, kẹ́ ẹ dákun torí tọlọ́run, kẹ́ ẹ jẹ́ kí ọmọ yìí, kẹ́ ẹ jẹ́ kí ìpayà pé à mummy ò gbọ́dọ̀ gbọ́ yẹn, ẹ jẹ́ kó kó ń bẹ̀ràn.
Irú tí yẹn kọ́, irú ètò ẹ̀ fún un kọ́.
Ṣé mo mọ̀ pé wọ́n ràn wá lọ́wọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ká jáde lọ nísìn, kí n máa ṣe nǹkan nísìn. Ìjọ́ wo nìyẹn? Àbúrò ẹ̀ ó ní mọ̀ mí, ó ní ẹ má jẹ́ àsùn báyìí o. Ọ̀rẹ́ mi kan bùn mí lélùbọ́ kékeré kan. Mo wá ní kó lọ ra ewédú wá ń bẹ̀ yẹn. Tá a bá mú ewédú yẹn, a bá sè é, á jẹ. Ìyẹn lọ bẹ́ẹ̀. À ń pe kinní kan ní lúrú nílùú wa. A ṣe kinní lúrú, àwọn Haúsá náà máa sábà lo lúrú. A wá fẹ́ dọ́gbọ́n lò nínú ilé tá a wà yìí náà ni pé wọ́n ní hot plate tá a fẹ́ fi lò. A lè èédú mọ́ tá a fi ń dá pẹ̀lú pọ́ọ̀tì. Àwa la fẹ́ dákun dákun já sáré dáná tí ẹ̀ náà ni mo bá lọ láti ìdájí. Ọmọ wa ní ẹ jẹ́ kó wọn lọ bá gbèsè pé wọn máa jọ máa sọ̀rọ̀. Nítorí bá ní ọmọdé ní sí àgbà ní sẹ́sẹ́ bí ń jò ní tó ní kó wọn máa fi lè gáàsì ṣe bí o ò lọ, o ò ní jẹ́ dáná lọ́dọ̀ òun. Mo wá gbé lùbọ́ yẹn ní òjò ńláńlá yẹn. Mo wá lọ bí ilé kẹfà sí bíbà yìí. Òun ni mo wá lọ rò ó. Nítorí ń gbà lọ́wọ́ mi lọ́wọ́ rò. Àwa mú kinní lúrù wọn wá pò. Wọ́n ní mọ̀mí omi ọbẹ̀ ńkọ́, mo ní ẹjẹ́ àjẹ́ bẹ́ẹ̀. Mo ní kò síbi kọ́sà ti dénú wa kínú wo lè ní. Irú ọjọ́ yẹn tá a wá dé òun, o sì ní sẹ́ńjì kan lọ́wọ́ tó fi lọ ra àwọn ẹ̀pà nǹkan nǹkan kúlíkúlí tó tún wá yàgbẹ́ mọ́júmọ́. Èmi náà máa fọ́ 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 fọ́. Ló wá ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi pé kí ló dé?
Ṣẹ́rí mọ́mì, ẹ jẹ́ ká
Kí sì máa purọ́, kéèyàn máa purọ́ irọ́.
Ẹ jẹ́ ká gbà pé nǹkan tó wà níbẹ̀ náà ni mà.
Èyí ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Níjọ́ kan báyìí o sì sọ fún mi pé ẹ ǹjọ́ nítorí Ọlọ́run o, bóyá school rẹ̀ nǹkan kan gbà owó náà tó bá ti change tí gbogbo ara rẹ̀ báyìí sí nísìn, bó ṣe kí n tó mú nǹkan míì náà kọ̀kọ́ tí ì sìn àkà báyìí tí mo tún di tà báyìí, mi ì sì lé lórí mi kankan tí mo lè lọ. Gbogbo àwọn ọmọ ìyá mi náà ṣe ṣe ṣe.
Ẹ má worry, Ọlọ́run á ṣe ìyanu.
So o pé ò lọ school tára rẹ̀ bá ti yá wà
Ẹ mọ̀, ẹ sọ̀rọ̀ yẹn náà fún mi lẹ́ẹ̀kan pé ẹ ní family, ṣùgbọ́n family tẹ lọ bá lónìí, tẹ lọ bá lọ́la, tẹ lọ bá tán lọ́tún láti tó bá tó dijọ́ mẹ́rin sọ́dọ̀ rẹ̀ náà lẹ́ẹ̀tún lọ. So ṣe rí
Àwọn ọmọ mi gan tí mo bí ṣe.
Wọ́n ṣe.
Wọ́n ṣe, wọ́n
Bọ̀ tí gbọ̀ bá dijọ́ ojúmọ́ tí kì í dẹ̀ ṣe pé àwọn náà ti lówó rẹpẹtẹ.
Wọ́n ti ń sọ nísìnyí pé tẹ́ bá fi lé yín kò ní àwọn tẹ̀ fẹ́ gbalé tó dáa fún yín, ìgbà wo lẹ́yìn náà fẹ́ gbádùn sí kẹ́ tó di pé kíní kíní kò tí ì sí nǹkan.
Ah, Olúwa, Olúwa. Mọ́mì, ẹ gbà pé Ọlọ́run ò ní fi kópa yín báyìí, ẹ gbà pé ẹ jẹ èrè àwọn ọmọ yẹn. Ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún. Ẹ gbà pé ẹ jèrè àwọn ọmọ yẹn. Ẹ̀hìn, question kan wà táwọn èèyàn máa béèrè lọ́wọ́ mi, mo ti béèrè lọ yín lẹ́ẹ̀kan, but mo fẹ́ béèrè sí kí n record ẹ̀ káwọn èèyàn gbọ́. Mọ́mì, daddy wọn ń kọ́?
Wọ́n ti dàgbà. Àgbàlagbà náà mo sì fẹ́ wọn tó bá àwọn ọmọ yìí fún wọn.
Mọ́mì, bábí wọn ti dàgbà.
Bẹ́ẹ̀ ni sà.
Ní àgbàlagbà yẹn náà lẹ fẹ́ wọn tẹ́ fi bí àwọn ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni, tí mo fi bá àwọn ọmọ yìí fún wọn pé kí n má tó sí, kí n má lọ sí ilé kíní wọ àwọn àbúrò àwọn ẹ̀gbọ́n mi náà wọ́n fi mí.
Kí ni éèjì àbúrò mi?
20 20.
20 years.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
20 years.
Now, tẹ́ ẹ bá pé èèyàn ní arú àgbàlagbà ara láti 20 years tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ rí wọn, ẹ wá káwọn èèyàn náà wá bá mi gbé gègéle ẹ ń tá a pè lágbà àgbàlagbà ara gan, tá ló ti dàgbà gan ní 20 years ago, kì í sáà sí 20 years tí wọ́n bí yìí náà ni wọ́n mọ̀ra pé ká but ká sáà sọ pé 20 years ago, ẹ ń tá a pè lágbàlagbà ara sí yóò lè dá nǹkan kan sí mọ́ ń sìn? Wọn ò ní lè dá nǹkan kan sí.
Lọ́kọ méjì, àwọn náà mo gbogbo àwọn ẹ̀gbọ́n wọn náà.
Àwọn náà lè bí gbogbo àwọn ẹ̀gbọ́n wọn fún. Tó mọ́mí wa, kò sí nǹkan tí aróhun fún ayọ̀ bí ò ṣe ọpẹ́.
Alhamdulillah.
Ṣe rí, ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́, ẹ jẹ́ kí ọpẹ́ yín pọ̀ ju ìbéèrè lọ.
Ẹ̀sùn ṣíṣe gbogbo ẹ̀ mọ́ sí.
Ṣe rí, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ yìí náà lẹ wà láyé mọ́mí ẹ̀ tọ́lọ́run bá wa kọ́ pé ẹ padà.
Ẹ lè jókòó lẹ́gbẹ̀ẹ́ mi gbà kan. Èmi kò gẹ́ẹ̀tì ara mi nígbà tí ó sì ti ń wọ̀ jáde.
Ah.
Ṣùgbọ́n àwọn èèyàn tún try.
Olúwa o.
Mi lásán kankan. Mi ò ní fẹ́ kí ẹran rẹ̀ gbóná.
Ṣe rí, ọmọ yìí, àmọ́ tí ó dà fún yín lọ́la.
Àmín, àmín.
Kò sí ní tí mo bẹ Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀, mo bẹ Ọlọ́run, mo fi irú àsìkò tí mo wà yìí, torí èmi gangan tí mò ń record yìí, mi gbọ́dọ̀ máa sunkún ni, mi gbọ́dọ̀ máa ké ni. So mo fi irú àsìkò tí mo wà lọ́wọ́lọ́wọ́ yìí, mo fi bẹ Ọlọ́run. Mo tún wá fi àsìkò yìí bẹ gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin olójú àánú, pé ẹ dákun, ẹ bá mi assist mọ̀lẹ́bí yìí. Ẹ wo àbúrò mi torí Ọlọ́run, ẹ wo bó ṣe dà. Ìgbà tí mo rí, kò rí báyìí rárá. Mo kàn rí pé èèyàn kan rù lójú, èèyàn á mọ̀ pé ẹni lára jù báyìí lọ tẹ́lẹ̀, èèyàn kàn rí pé ó ti rù lójú ni mo fi léèrè pé kí ló dé, ìwọ tó fine báyìí, kí ló tó ń tọrọ owó? Ló fi di pé ó narrate ọ̀rọ̀ yẹn fún mi. Ṣùgbọ́n gbogbo nǹkan láyé ìbọn bá ṣe wú Ọlọ́run ní òrì, torí almost 4 months, báwo ni ò ṣe tí ì sọ nọ́mbà mi nù? Ah, 4 months, kí ni mo tiẹ̀ ń sọ? Ah, 4 months kẹ̀. Ah, kí n tó lọ ìlú òyìnbó ni mo lò 3 months nílùú òyìnbó, àbí? Mo dẹ̀ ti dé ń ṣe ti lé oṣù 2.
Ṣé o kí la wá ń sọ? Kí n tó lọ ìlú òyìnbó ni mo ti rí ọmọ yìí. Kí n tó lọ sí Amẹ́ríkà tí mo lọ last ni mo ti rí àbúrò mi yìí níbi mọ́sálásí ọjà àbá gangan, Central Mosque yẹn. Ibẹ̀ ló ti wá bá mi níjọ́ yẹn. So ẹ̀yin èèyàn, ẹ̀yin olójú àánú, ẹ̀yin abiyamọ ayé tí ẹ máa ń fi ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ yín pọnmọ, ẹ dákun, gbogbo ohun tá a bá lè ṣe lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí tí mọ́mí ó tiẹ̀ fi máa mú owó nínú owó láti tọ́jú ẹ̀, tí ara tiẹ̀ náà ó fi yá, tí wọ́n á tiẹ̀ lè máa jẹun. Wàláì, Ọlọ́run lè máa ń gbọ́. Nígbà tí mi wọn kọ́kọ́ jọ sọ̀rọ̀ kàtó débi, wọ́n sí pọ́ọ̀tì hàn mí, wọ́n sí pọ́ọ̀tì. Èmi gángan ò dẹ̀ ní, nítorí pé mi ò ní ni mo fi sọ fún wọn pé, "Mọ́mì, ẹ jẹ́ kí n bá àwọn èèyàn kan ní àwọn èèyàn." Èmi gan náà, àwọn èèyàn kan ń fi tọrọ fún mi, àwọn èèyàn ń fún mi náà lówó ni àwọn èèyàn fi máa ń wò báyà bí ẹni pé mo lówó. So tí mi ò bá ní, téèyàn bá ní problem 20,000 tó mú wá sọ́dọ̀ mi lónìí, tí mo sọ pé àkòsí, tó dẹ̀ di láàárọ̀ ọ̀la tẹ́nìkan fi omi 50,000, èmi máa ń wò lẹ́mìí ara mi pé, ah, nítorí kí n lè fún ẹni 20,000 yẹn lọ́rùn fífi 50,000, màá wá padà ránṣẹ́ pé ẹni yẹn pé kó wá gbà tí ó tọrọ lọ́wọ́ mi. So ó dẹ̀ ń jẹ́ kí àwọn èèyàn máa síjú àánú wò mí. So èmi gangan ò ní, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, kí n tó kú òǹbí, nǹkan tẹ́tì ẹ̀ fi ṣe bẹ̀ lénìí àti bí ọmọ mi yóò ṣe wọ mọ́tò lọ síbi tó lóun fẹ́ lọ tí ó ń bọ̀ yẹn, Ọlọ́run, agbára Ọlọ́run sì gbé yẹn. So ẹ̀yin èèyàn mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kí gbogbo wa ká wò wípé gbogbo wa náà kò sí. O fẹ́ sọ̀rọ̀? Ẹ yá.
Mo fẹ́ kí ọmọ Nàìjíríà, nǹkan tí wọ́n bá fún wa, a lè blame ẹnìkankan torí bí Nàìjíríà ṣe rí, kí wọ́n ràn wá lọ́wọ́, káwa náà ká lọ sí hospital, ká ṣàyẹ̀wò gbogbo nǹkan tó bá ló ṣe wá, kọ́lọ́run bá wa mú kúrò ńbẹ̀.
Àmín.
Torí ìtọ́jú tèmi, ìgbádùn tèmi náà ni ìgbádùn ìyá tó bí mi lọ́mọ. Kí wọ́n ràn wá lọ́wọ́, kán ṣàánú wa, torí tí n bá ní pé mo mówó lọ, tí n bá mú wálé, àyà mi máa ń já àti kó fún mummy mi, torí mo máa ń wò pé, ah, kíní ìgbà míì ọpọlọ mi lè má settle tí màá bọ́ta, màá kàn ó kàn ní, "Ó yá, bọ́ta jọ̀ọ́, bọ́ta." Èmi náà ó kàn bọ́ta, màá kàn máa lọ ibi tó wù mí náà ni. Mi ní mọ kókó ibi tó ìgbà míì mo lè bára mi challenge. Tí bá owó tó bá wá fún mi, màá wá fi ra nǹkan jẹ lójú ọ̀nà kí n tó délé. Màá ti yàgbẹ́ sára, n ní mọ̀gbà tí màá yàgbẹ́ sára. Torí ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. But I want her to free me. She didn't free me. I want her to free me because I don't even know what is happening to me. But help me to beg her to free me. If I want to go somewhere, she won't let me go.
Ẹ torí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ni.
She won't let me go, but I've promised her that I won't do that again. I've promised her that I won't do that again, but I don't do it again. I don't do it again.
Torí tó o bá ṣe mọ́ yẹn, mummy ẹ̀ náà ò ṣe nǹkan. Ó mọ̀ pé ìwọ fúnra ẹ ló fẹnu ara ẹ ròyìn ìyá tó bí ẹ fún mi náà. Nígbà tí mi ò tiẹ̀ tí ì rí wọn rí, tí nǹkan tó mú ẹ ò tí ì tó báyìí gangan rárá, tó ò tí ì rù rárá rárá báyìí. So ìwọ ló fẹ́ sórí abiyamọ ni wọ́n, ọkàn tí wọn náà máa bàjẹ́ pé àwọn èèyàn ń rọ́mọ mi, ọmọ mi ń tọrọ owó káàkiri. So nǹkan tí mummy wa ń sọ fún ẹ yẹn, mọ̀ ṣe mọ́ sórí mo mọ̀ pé
Promised her.
So mi ì fẹ́ kó lọ promise pé ò ní lọ tọrọ owó mọ́.
I've promised her that I won't beg for money again.
So mummy olóhùn ti promise yín pé òun ní tọrọ owó mọ́. Ṣe rí, mo mọ̀ pé
I've told her anything that I need, God will provide.
Àmín, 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 àmín.
I pray for her.
You are praying for her.
Yes, that anything that I need, God will provide money to buy it for me, Things for me, things that I need.
Things, things you need.
But there is no money because if I want to buy something in the mall that my brother used to buy for me, like fruit, bread, anything that I used to eat, she won't concentrate with me.
No worry, no worry. Ọlọ́run á ṣe dáadáa, Ọlọ́run á ṣe ìyanu, Ọlọ́run á ṣe ìyanu. Ẹ̀hẹ́n, kó tó di pé a kúrò ní orí ọ̀rọ̀ yìí, mummy, orúkọ tí yín la máa fi open account yẹn.
Yes, sir.
Orúkọ wo ni ẹ dákun, ẹ dárúkọ yẹn, torí màá ṣẹ̀ṣẹ̀ lọ ní káwọn ọmọ mi open ẹ̀ lórí aago mi. Tá a bá open ẹ̀ tán, a wá fi nọ́mbà tí yín síbẹ̀.
Yes, sir.
Orúkọ yín ló dẹ̀ máa jẹ́. So anything tí wọ́n bá ń send, ọ̀dọ̀ yín ló máa wá. Mi ì mọ bí mo ṣe lè ṣe fúnra mi, àwọn ọmọ mi.
Pé tí wọ́n bá ń send owó sọ́dọ̀ ẹ, mọ̀ pé àwọn ò lè mọ, àwọn ò mọ nǹkan kà bíi títí tèmi.
Ọ̀fẹ́.
Kò kí ń ṣe pé torí pé kinní o, but wípé ṣé tí wọ́n bá ṣe sí ọ̀dọ̀ mi, ẹ mọ̀ pé a máa gba ATM àbí kò need?
Ẹ máa gba ATM.
Àwọn náà máa máa mú un lọ́wọ́. Anything tá a bá ti wá need, tá a bá ti fémi, tèmi bá ti lọ gbà, màá tún dá padà. Ó ti yé yín báyẹn?
Ó yé mi.
Torí nǹkan tí wọ́n fi mọ nǹkan kà, torí ẹ̀ mo fi sọ bẹ́ẹ̀.
Ok, now ẹ ó túmọ̀ sí pé orúkọ ẹ̀ la ṣe bí fóònù wà lọ́wọ́ ẹ̀ ń sìn, àbí? Ó túmọ̀ sí pé orúkọ ẹ̀ la lò sí, ṣùgbọ́n mo fẹ́ kó o dá orúkọ yẹn so that àwọn èèyàn mọ̀ pé orúkọ tó o dá kò yàtọ̀ sí àkáǹtì tá a máa fi ránṣẹ́, torí wọ́n sì máa bá mi open àkáǹtì yẹn online ni. Orúkọ tó o bá dẹ̀ fún mi yẹn la máa fi open rẹ̀. Màá dẹ̀ màá gba NIN yẹn dání sìn, wàá kọ́ fún mi so ti yẹ. So gbogbo tó bá kú, Ọlọ́run á bá wa ṣe yẹn, so that anything táwọn èèyàn bá fẹ́ ṣe, wọ́n á kàn máa send ẹ̀ sí ẹ direct.
Isa Kausara Ayọ̀mídé.
Isa Kausara Ayọ̀mídé.
Kausara Ayọ̀mídé.
Ṣé bó ti wà lórí NIN yẹn gangan ni?
Bẹ́ẹ̀ni. Daddy mi ló fún mi ní SIM yẹn. Isa Kausara gangan ni orúkọ tèmi. Ayọ̀mídé.
Tàbí ká lọ ṣe ní ìlú tí wọ́n ní.
Isa náà ni orúkọ bàbá tó bí mi lọ́mọ.
Kò sí ní tó ṣé nínú NIN yẹn, orúkọ wo gangan ló wà ńbẹ̀?
Orúkọ daddy mi.
Pé orúkọ yẹn, pé complete orúkọ yẹn bó ṣe wà ńbẹ̀.
Isa Adam.
Orúkọ tó wà lórí tiẹ̀, kí ló orúkọ tiẹ̀ àti orúkọ bàbá náà ni?
Kò tí ì ṣe, òun ò ṣe.
Àbó ò tí ì ṣe ni? Ṣé ò tí ì ṣe?
Kò tí ì bóyá
Kò tí ì ṣe NIN?
Daddy mi gangan ló fún mi ní SIM. Wọ́n wá ní kò ní ìdí kí n gba SIM mọ́.
Ah, ẹ ò lè lo NIN ní tiwọn.
Kò lè lo tiwọn.
Ẹ bóyá mọ̀
Ṣé mọ́mọ́ ni?
Mi ò ní bá lọ gbà lọ́la.
ní wọ́n ń ṣe ní Mọ̀lété, bóyá kí n lọ gba Glo, torí Airtel leléyìí, kí n lọ gba Glo, kí n wá ṣe NIN yẹn papọ̀.
Àní.
Ẹ á ṣe Ok, ẹ ó mì pé Ẹ jẹ́ àṣẹ báyìí gbà yẹn.
Àní ni. Àní kọ́mọ wulẹ̀ tí.
Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, nǹkan tá a máa ṣe rèé. Ah, màá monitor bí wọ́n ṣe máa gba NIN lórúkọ tiẹ̀ gangan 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 gangan. Orúkọ yẹn, ìgbà tá a bá gbà tán, in fact, tá a bá ti lọ ṣe láti ìjẹ́pẹ́ NIN yẹn jáde, wọ́n máa ń fún wa ní ìkan tí ó máa fi orúkọ àti nǹkan kan yẹn hàn. So wọ́n á lo orúkọ yẹn sórí NIN. Orúkọ tó bá fún wa yẹn la máa lò sórí NIN, la máa wá fi open account. So ó túmọ̀ sí pé nǹkan tá à ń sọ yìí kò lè jẹ́ òní tàbí lọ́la la máa open account yẹn. So tí n bá ti edit iṣẹ́ yìí tán, màá fi sílẹ̀ nulẹ̀ àpọ̀ṣù bó ṣe máa ṣe NIN yẹn. Tó bá ti parí NIN, orúkọ tó wà lórí NIN yẹn ni orúkọ tá a máa paste mọ́ ojú kìíní yìí. So gbogbo orúkọ tẹ́ bá ti rí ń bẹ̀, ẹ ti mọ̀ pé orúkọ rẹ̀ ni. Pàápàá jùlọ, àkáǹtì tiẹ̀ ni owó yẹn ó máa lọ direct. Kì í ṣe pé yóò máa wá sàkáǹtì tèmi tàbí àkáǹtì anybody. Àkáǹtì yẹn ni owó máa lọ direct. So ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú ò ní tì yín. Màá rọra fi ibí báyìí náà hàn yín briefly. Màá kàn rọra yà á, màá fi sínú kínní briefly, kẹ́ ẹ rí i pé wọ́n bọ́n ṣe ń gbé kò í ṣègbé ìrọ̀rùn, kì í ṣe ìgbé ìrọ̀rùn rárá. Ẹ̀yin èèyàn mi, mo kí yín, mo yìn yín. So ẹ jẹ́ kí n súré ya kínní yẹn, màá fi sínú fídíò yìí náà pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ lè rí lẹ ẹ.
Even gan mọ́ bá ti jáde látàárọ̀, torí ti tèmi náà fi jáde, torí mọ́ jẹ owó, mọ́ lè rìn níbi tán ti jẹ owó gan kọjá, torí rẹ̀ ni mo fi mọ́ ń ronú látàárọ̀ ni pé bó làwọn ó ṣe san gbèsè táwọn jẹ, torí ẹ̀ ọ̀nà ibòmíì náà lọ gbà tán fi dé ibi tí wọ́n ti ń tajà.
Wọ́n ń lọ.
Wọn ò rọ́jà kankan tà. Òní ló yẹ kán nájà, wọn ò rí nǹkan kan fi nájà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa torí Ọlọ́run. Ẹni tó ti ní nínú yín Kò ní padà sẹ́yìn.
Àmín.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ì fẹ́ ká padà sẹ́yìn nínú ẹbí yìí rárá rárá. Mo fẹ́ kí àwa náà ká mọ lòkè, ká mọ lòkè, káwa náà fi pìtàn pé à lọ́jọ́ báyìí nǹkan tó ṣẹlẹ̀, à Ọlọ́run, a dúpẹ́ lónìí.
Pẹ̀lú ògo Ọlọ́run, ìtàn ayọ̀ lẹ́ẹ̀pà.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, ìtàn ayọ̀ lẹ́ẹ̀pà.
Àmín.
Ẹ mọ́mì, ẹ̀yin náà, ẹ dákun, mi ní fẹ́ kí ẹ máa ronú mọ́ wọn.
Yes, sir.
Ẹ má ronú mọ́ wọn, ẹ má ronú mọ́ wọn.
Yes, sir.
Ẹ jẹ́ ká fi gbogbo nǹkan lé Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ ká wo ohun tọ́lọ́run ṣe lẹ́yìn ìgbà tí kìnìún bá jáde.
Yes, sir.
Pẹ̀lú ògo Ọlọ́run, bí ó ṣe rí nìyẹn.
Yes, sir.
Ẹ little change tí ó wà lọ́wọ́ mi, máa fún yín.
Yes, sir.
Ẹ lẹ́tí ẹ máa ẹ tí ẹ lè fi ṣe ọbẹ̀ lẹ́nì láti jẹun tó ti yín mà. So ìyókù, àwọn èèyàn ọba mi gbé láti bẹ̀yẹn lọ pẹ̀lú ògo Ọlọ́run.
Yes, sir. Nǹkan tí ní bàjẹ́.
So Bá ṣe wá, inú mi dùn pé nọ́mbà yín ti wà lọ́wọ́ mi. Bí ó ṣe bá mi súré lọ fún ọ̀rọ̀ NIN lọ́la láàárọ̀ kùtùkùtù, so that ibì kan wà tí ṣẹ́rí tá a bá ti gba síbẹ̀ ibi Glo tó wà ní Challenge yẹn.
Yes, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Ọ̀nà kan wà kátó kára Glo gangan tó yà lára Glo báyìí. Ọ̀nà Yo street yẹn, ẹnìkan wà ń bẹ̀.
Báyìí.
Ó ṣe é ṣe màá wo nọ́mbà ẹ̀ lórí aago mi, màá send ẹ̀ sí yín so tàbí màá send ẹ̀ sóhun ẹ̀, màá gba nọ́mbà tiẹ̀ náà sí. So màá wá pè, màá pe ẹni yẹn pé kó jọ kó bá mi ṣe kinní yẹn, iyekíye tí torí àwọn máa ń fasting ẹ̀, wọ́n dẹ̀ máa ń gbowó tó pọ̀. So iyekíye tí wọ́n bá fẹ́ fi ṣe, èmi á san.
Yes, sir.
Kò nídìí àti mọ́wó lọ. Àwọn tí ó àwọn orúkọ àti nǹkan kan tí wọ́n máa lò lórí ẹ̀ nìkan ló ń kàn máa lọ fill bẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ ṣé, mo dúpẹ́ o. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní ta, ẹ̀ ní rágó o, ẹ̀ ní tọrọ kẹ́ tó jẹun. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ bá mi ṣe gbogbo ọ̀ràn lọ́wọ́ tẹ́ bá lè ṣe. Mo dúpẹ́, ẹ ṣé gan. Thank you very much.